Ẹ aláyé, wọ́n lé o block mi. Tó bá block mi ní ayé, ṣé o block mi lọ́run ni? Àbí tó bá block mi, ṣé baba God tí mò ń sìn yẹn, ṣé ó block mi ni? Àbí tó bá block mi, baba God, ṣé wọ́n la baba God tí mò ń gbàdúrà sí tó ń gbọ́ ni? Ẹ aláyé, wọ́n lé o block mi. Tó bá block mi ní ayé, ṣé o block mi lọ́run ni? Àbí tó bá block mi, ṣé baba God tí mò ń sìn yẹn, ṣé ó block mi ni? Àbí tó bá block.
Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o. Fathia Balogun ó ti jáde, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé. Kí ni ẹ rò pé ó fa ìjà àwọn méjèèjì o? Kí lẹ rò pé ó fa ìdí tí Fúnkẹ́ Akíndélé tó fi block Fathia Balogun? Ẹ ṣáà ti mọ̀ wípé àwọn méjèèjì wọ́n ti pẹ́ nínú Yorùbá movie industry, ṣùgbọ́n o, a kò mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí àwọn méjèèjì báyìí. Ẹ̀yin olólùfẹ́ wọn, a kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o. Yóò dàbí pé ìjà míì ló tún fẹ́ bẹ́ sílẹ̀ báyìí lẹ́ẹ̀rín àwọn méjèèjì. Ẹ máa bá wa ká lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, títí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Kí ni ẹ rò pé ó ń ṣẹlẹ̀ sí Fathia Balogun àti Fúnkẹ́ Akíndélé? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́. Ọ̀rọ̀ yìí ó sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí i. Ìtọ́ni ìsóní yìí kò ṣeé gbé mì, bẹ́ẹ̀ sì ni iyọ̀ rèé kò ṣeé tú dànù. Òun ni ò jẹ́ kí a mọ̀ nǹkan tí a máa sọ lórí ọ̀rọ̀ yìí. Fúnkẹ́ Akíndélé kò tí ì sọ̀rọ̀ padà, ṣùgbọ́n o, bí ọ̀rọ̀ náà bó bá ṣe jẹ́, a ó máa kàn sí yín. Bí ìròyìn náà bí ó bá ṣe ń lọ sí, a ó máa kàn sí yín o. Lónìí a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Eré lójú gbogbo wa ó máa rí. Ó tún dọjọ́ mi ọjọ́ rí, ó dìgbà.